Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa, ó ga, ó ga, ó ga. Bẹ́ẹ̀ ni, mo sọ fún wa, ṣé mọ̀ pé àwọn ò kí ń gbé, a kì í gbé, kí ló ń jẹ́? À ń gbé ìgàn, à ń gbé is coming fún yín. Bó ṣe rí gan la máa ń gbé kalẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn kan béèrè lọ́wọ́ mi nínú comment. Wọ́n ní ṣé pé lóòótọ́ ni Naomi bí ìbẹta? Mo fẹ́ dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, assurance dẹ̀ wà. Àwọn ò ń gbé fake. Nǹkan tí internet ti ń gbé láti almost 2 months. Bẹ́ẹ̀ ni. Ijọ́ tó bímọ yẹn, àwọn kan ò believe o. Ìgbà tá gbé jáde, torí àwa máa ń ṣe verification wa. Bá ṣe gbé jáde báyìí, mi ò tí ì rí pé ẹni méjì mẹ́ta ti gbé jáde. Nígbà tó wá yá ni mo wá rí pé, ah, ìkíní yìí máa ti ń lọ. Báwọn kan ṣe ń jáde nìyẹn. Àwọn kan ń jáde, báwọn kan ṣe ń jáde kó tó escalate. Kì í ṣe kékeré o. Davido, òun ló kọ́kọ́ wá kí kábíyèsí. Òun ni ẹni tí mo kọ́kọ́ rí tó ká, ṣé mọ̀ pé Davido náà bí ìbejì. Ẹ̀tíjọ́ tó dé sáàfin tó wá kí kábíyèsí pé, "Kábíyèsí, congratulations o. Wọ́n ní ìyàwó yín bí ìbẹta. Queen Naomi bí ìbẹta." Ṣé ẹ dẹ̀ mọ̀ pé láti day one, èmi ò tí ì cherish pé kí èèyàn lóyún kó máa polówó ẹ̀. Oyún mà Naomi yẹn, Ọlọ́run ni o. Ó yẹ kí ẹ mọ̀ pé Ọlọ́run ni. Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Olúwa àwa má rí dì ní. Ọlọ́run ló fún Naomi láwọn ọmọ yẹn. Naomi bí àwọn ọmọ yẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ má wulẹ̀ doubt. Mo sọ fún wa, mo ní ẹ jẹ́ kí a farabalẹ̀. Bíbélì sọ fún wa, ó ní ká yára gbọ́rọ̀, ká lọ́ra láti fèsì. Tẹ́ bá tún yé ọ̀rọ̀ Ọlọ́run bá yé yín dáadáa. Bíbélì ló sọ bẹ́ẹ̀ fún wa. Ṣé ẹ rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ nípa Naomi àti kábíyèsí? Mystery ni o. Ìjìnlẹ̀ dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a wà careful torí àwọn ọmọ tí àwa gan ó surprise wa. Tó bá jẹ́ pé wọ́n ti ń polówó oyún yìí láti ìgbà stampede, a máa ní ẹ, irọ́ ni, Naomi ò lóyún. Irọ́ ni, Naomi ò lóyún. Ṣé mo sọ fún wa? Kábíyèsí, wọ́n jẹ́ ká gbọ́ pé wọ́n nígbà tí Naomi lóyún, àwọn alálẹ̀ pé kábíyèsí. Wọ́n ní ọmọ tó ń bọ̀ yìí o, pé ìbẹta ni. Àwa fi pé bóyá wọ́n kàn joke. Wọ́n ní ìbẹta, wọ́n ní, ah, kábíyèsí. A jẹ́ pé catapult kábíyèsí, ó lágbára o. Ó ti ta catapult yẹn, ó ti ta mẹ́ta, méjì, sẹ́lẹ̀ kẹta tún lélẹ̀. A ti rò pé bóyá irọ́ ni. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní polówó oyún yẹn ni o. Mo sọ fún wa nígbà kan pé kí ló dé? Ẹ̀yin tí ẹ máa ń polówó oyún olóyún, kí ló dé tẹ mọ oyún nínú karahun ìgbín? Kí ló dé ẹ lè jẹ́ kí ọmọ ọlọ́mọ tí ẹ gbóyún ẹ̀? Ṣé wọ́n máa ń polówó oyún ni? Ibi tí èèyàn bá ti ẹ̀ bímọ ni wọ́n máa ń polówó ọmọ bíbí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní announce, wọ́n announce, wọ́n announce. Títí tí àwọn alálẹ̀ ló ti ẹ̀ jẹ́ ká mọ̀. Wọ́n ní kábíyèsí sọ, wọ́n náà sọ fún kábíyèsí pé Naomi ló fẹ́ bí ìbẹta yẹn. Gbogbo àwọn olórí, ẹ bèrè lọ́wọ́ àwọn olórí, wọ́n forí gbárí, wọ́n forí gbárí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sá kiri bí ìpé kan kú, wọ́n láwọn ló fẹ́ ṣe. Mariam yẹn, ó lọ adopt, ó lóun fẹ́ lọ adopt, ó lóun fẹ́ lọ adopt. Ẹ gbọ́ gbogbo ẹ̀ ní tí kábíyèsí sọ pé anybody ò gbọdọ̀ gbé ọmọ tó ń adopt wá sínú ilé òun. Ẹni tó bá ti fonú ṣe ṣoyún kó bímọ ẹ̀ sí ààfin. Ó tiẹ̀ ní òun ṣe mọ̀ pé tẹ́lẹ̀ wọ́n máa ní tí wọ́n bá ti lóyún kán kúrò láàfin. Wọn ò bímọ ní ààfin. Tí ọmọ bá ti pé bí 3 months àbí jọ̀wọ́ kó padà wá sáàfin. Wọ́n ní no. Nígbà tó wá yá, kábíyèsí ní lá, irú ò ṣẹlẹ̀ mọ́. Kí ló yẹ kó rí bẹ́ẹ̀? Àtìgbà tí Ashley àti Tóbi tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ọmọ báṣubàṣu fún kábíyèsí, láì ṣe pé kábíyèsí ò lè kò lè bóbìnrin ṣe, kò lè fún èèyàn lóyún. Kábíyèsí ń bímọ, ó ń bímọ, ó tún àwọn àlè tún ń bímọ fún. Kábíyèsí ò máa sọ pé wọn ò bímọ, pé ọmọ àlè ni wọ́n. Torí gbogbo wọn ni kábíyèsí ń ṣe paternity fún, tó dẹ̀ gbé wá síwájú Ifá. Ṣé àwọn ọmọ yìí, ṣé àwọn ọmọ kábíyèsí ni? Àbí kábíyèsí kọ́ ni? Àbí kì í ṣe ẹ̀jẹ̀ kábíyèsí? Gbogbo wọn pátápátá náà ní ẹ̀jẹ̀ kábíyèsí. Títí dé Naomi tó jẹ́ pé ó wà láàfin kábíyèsí gan, ó lóyún, kábíyèsí fún lóyún nínú ààfin. Ó dẹ̀ bímọ yẹn. Kábíyèsí tún ṣe paternity fún everything láti jẹ́ kí ìdí òtítọ́ kó múlẹ̀. Àìmọye ìgbà ló máa ń ṣe paternity torí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ pé kó lè clarify. Because ipò tí kábíyèsí wà yẹn, ipò ẹlẹgẹ́ ni. Tí èèyàn bá lọ gbé ọmọ tí ò ń ṣe ọmọ kábíyèsí wá fún kábíyèsí tí ì ṣe ẹ̀jẹ̀ kábíyèsí, ó máa ń lẹ́yìn náà. Àwọn ìlú ò kí ń rójú, ìlú ò kí ń ráyè torí ó tiẹ̀ máa fún kábíyèsí ní sickness. Á kọ́kọ́ bounce lórí kábíyèsí kó tó bounce lórí ìlú. Ìgbà tó bá máa gbé ọ̀pẹ̀lẹ̀ wọn láyé àtijọ́ tá a mọ̀, wọ́n máa ní nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin torí kábíyèsí ti jẹ èèwọ̀, kábíyèsí ti ṣe gbá, kábíyèsí ti ṣàwo. Nítorí náà wọ́n á wádìí ẹ̀ pẹpẹpẹpẹ. Wọ́n á ní àrólé kábíyèsí yẹn pé ọmọ àlè ni, pé ìyá ẹ̀ gbé wá láti ìta. Irú ò dẹ̀ lè ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà ti mọ̀, wọ́n ti ṣe gbogbo àyẹ̀wò yẹn fínífíní. Torí ẹ̀, nígbà tí wọ́n bí Tádéníkáwò tí ẹ̀ ṣe nǹkan tó ń yiri ẹ̀ wò, torí gbogbo ìgbà yẹn làwa náà ti ń ṣiṣẹ́, tá à ń ṣiṣẹ́, tá a mọ gbogbo ẹ̀ in and out. Ìgbà tí Naomi wọ ààfin, àmọ̀jọ́ náà. Ìgbà tí Naomi bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa nígbà yẹn, tó ń sọ pé kábíyèsí, ó ṣiṣẹ́, ó fẹ́ ìyàwó, ó fẹ́ obìnrin tó ń ṣiṣẹ́ Olúwa. Kábíyèsí ní, "À, nǹkan tó ń fẹ́ nìyẹn." Ṣé ẹ mọ̀ wípé three in one ni kábíyèsí? Three in one, ó ń ṣe Muslim, ó ń ṣe Christian, ó ń ṣe ìṣẹ̀ṣe. Mẹ́tẹ̀ẹ̀ta ni ṣọ̀tún ṣòsì ni, má ba ibìkan jẹ́, òun ni ti kábíyèsí. Ó ní kí ẹ dẹ̀ wá wò, ẹ rí pé Christian yẹn tó gbé kábíyèsí, Christian yẹn wá ń gbàdúrà fún kábíyèsí ní kíkan. Ẹ rí pé kíni stand ẹ̀, kíni throne kábíyèsí, ó stand firm, ó stand gbágbágbá nítorí pé ó gba ọ̀rọ̀ Ọlọ́run, ó gba Ọlọ́run láàyè láti stand fún, láti establish sí throne ẹ̀. Kì í ṣe àwọn kábíyèsí tán kì í gba Ọlọ́run gbọ́. Wọ́n ní throne àbí tí ọba tí ò bá ti gba Ọlọ́run gbọ́, throne ẹ̀ máa ń ṣe mọ̀nàmọ́ná. But this man is very clever. Ó gba Ọlọ́run gbọ́ tọkàntọkàn. Òun ni gbogbo Ifẹ̀ rójú ráyè. Ẹ wò, wọ́n wá fẹ́ da, wọ́n fẹ́ ba iṣẹ́ kábíyèsí, wọ́n fẹ́ bà á jẹ́, but Ọlọ́run ò gbà fún wọn. Wọ́n lé náà, wọ́n ní kí Naomi kúrò torí wọ́n ti mọ̀ pé òun ni ìmọ́lẹ̀. Pẹ̀lú ìmọ́lẹ̀ tó jẹ́, wọ́n ní kó kúrò. Ó kúrò, wọ́n lé dànù, but Ọlọ́run tún dá padà. Àwọn ogun ọ̀run tún dá padà pé kó wá ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́. Ẹ̀yin tí ẹ̀ ń sọ pé Naomi ó rí pé traditional man, òun ni kábíyèsí, ta ló ń jẹun tájá ń jò? Ṣé Ọlọ́run tó ní kí ó lọ fẹ́ traditional man, ṣé fi pé ẹ̀yin gbọ́n ju Ọlọ́run lọ àbí ẹ̀yin gbọ́n tó Ọlọ́run? So torí ẹ̀ mo ṣe sọ ọ̀rọ̀ Naomi mystery ni, ìjìnlẹ̀ ni. Sọ̀rọ̀ òun àti kábíyèsí ìjìnlẹ̀ ni. Àwọn ọmọ tó tún wáyé ìjìnlẹ̀ ni. Ìjà wo náà bí Tadéníkáwò? Kí Tadéníkáwò máa ríran sí gbogbo Ifẹ̀, kó máa ríran nínú ilé Ọlọ́run, kó tún máa ríran sínú shrine, kó máa ríran gbogbo síbi tí Tadéníkáwò tí ó wúlò ní Ifẹ̀ yẹn. Ẹ̀yin oníṣẹ́ èṣù, ẹ tún ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ ní kò rí bẹ́ẹ̀. Ẹ̀ẹ́n, Ọlọ́run ní ṣe yín ní adọ́run mọ̀tọ́. Kábíyèsí, kábíyèsí, ẹ máa ṣe tiyín. Ọlọ́run ló rán yín. Ẹ má yiri ẹ̀ wò.
Kò sí ṣe, kò sáì ṣe. Ọlọ́run máa wà lẹ́yìn yín. Wọ́n ló ti arrest ìyàwó bàbá ẹ̀. Ó ti arrest ìyàwó bàbá ẹ̀. Ó ti arrest, ó ti ní kó gbé lọ. Kó lọ jẹ́ ẹjọ́ lọ́hùn. Wọn ò tí mọ ibi tó máa land sí. Wọ́n ní bàbá ò sí nílé. Wọ́n ní bàbá ò tí ì gbọ́. Wọ́n ní bàbá lọ travel, pé bàbá lọ sí, àmọ́ bẹ́ẹ̀ tí wọ́n ní bàbá ò sí nílé, bàbá travel. Bẹ́ẹ̀ ni. Tí bàbá bá dé, ṣe mọ̀ kó máa le ju eléyìí lọ. Kábíyèsí dẹ̀ ti ń fura sí ìyá yẹn, kò dá sọ́rọ̀ ẹ̀ látijọ́ yìí. Ṣùgbọ́n èyí tó wá ṣe yìí, kábíyèsí ti, ó ti bínú tán o. Ó ti arrest ẹ̀. Wọ́n ti pe àwọn DSS kan arrest ẹ̀. Ní àárọ̀ yìí, wọ́n ti gbé lọ. Ẹ o. Wọ́n ní wọ́n máa fi jófin. Gbogbo àwọn tó, bóyá wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n lọ rán wọn, wọ́n rán iṣẹ́ o. Bẹ́ẹ̀ tó bá rán èèyàn ní iṣẹ́, ẹrú máa ń fi tọmọ jẹ. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ ní íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní kí kábíyèsí di màmá yẹn mú dáadáa pé wọ́n rán iṣẹ́ ni. Ó fẹ́ ṣe, pé iṣẹ́ kí iṣẹ́ tó jẹ́, ó dẹ̀ ti ṣiṣẹ́. Wọ́n ní tó bá ti dé láti prison, wọ́n máa bá ní ṣe. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ allegedly. Wọ́n ní kábíyèsí ti bínú tán. Ṣé wọ́n sọ pé ìyá arúgbó yẹn kò lè tọ́jú ọmọ? Ta ló yẹ kó tọ́jú ọmọ bí ó ṣe ìyá arúgbó yẹn kó tọ́jú àwọn ọmọ ọmọ kábíyèsí? Ìkà. Ìdídùn inú ẹ̀ ni bí ìyá àwọn kábíyèsí ò ṣe sí. Àwọn ọmọ yẹn tún sọ pé ìwọ ni step, ìwọ, wọn ò tiẹ̀ wá wò gẹ́gẹ́ bí step mother, wọ́n kó mọ́ra. Kí ni kábíyèsí ò tí ì ṣe fún màmá yẹn tán? Pé màmá tó ń tọ́jú bàbá òun. But òun ń bínú sáwọn ọmọ, ó ń bínú sáwọn ọmọ orogún ẹ̀, ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni. Torí kò sí, àdàbí tó bá jẹ́ pé kábíyèsí ò ṣe nǹkan kan fún, nǹkan tó dáa fún. Tó bá jẹ́ pé kábíyèsí ń bínú sí àbí wọn ò fẹ́ kó fẹ́ bàbá àwọn. Ìṣesí tí wọ́n máa sọ pé bàbá, ẹ má worry, a máa gbọ́ ọmọ ọ̀dọ̀ fún yín. Tó wọ́n máa tọ́jú yín bẹ́ẹ̀ tá a fẹ́ obìnrin, a fẹ́ ìyàwó kankan pẹ̀lú yín. Àwọn ọmọ yẹn ò bá jowú. Wọn ò bá sọ pé torí pé ìyá wọn ò sí, òun ló máa máa jẹ́ mula tó yẹ kí ìyá wọn máa jẹ. Ṣùgbọ́n o, òun wá bẹ̀rẹ̀, òun tún dé bẹ̀, kò tún mọ oore. Ó tún bẹ̀rẹ̀ sí ní gbógun ti àwọn ọmọ. Kí làwọn ọmọ ọlọ́mọ ṣe fún? Kí ni kábíyèsí ṣe fún? Ah! Kábíyèsí tó jẹ́ pé, hey, millions, millions ọmọ, òun ni kábíyèsí. Òun kan ṣoṣo, ká má tí sọ pé gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ẹ́, kí ló sọ, kí ni nǹkan tó ń jó màmá yẹn lọ́wọ́ tí ó fi jólẹ̀? Torí pé ó ti jẹun yó. Kí ló ń jẹ lójú kòkòrò? Ṣé oúnjẹ ló ń jẹ yẹn àbí àràkà ló ń ta? Kábíyèsí, tí ẹ bá lè ṣe eléyìí, inú gbogbo ayé á dùn. Because ìkúnlẹ̀ abiyamọ, àánú ṣe gbogbo èèyàn ní nǹkan tí màmá yẹn fẹ́ ṣe fún. Kí ni Naomi ọmọ jẹ́jẹ́? Ah! Ó máa sọ fún, ó máa lọ, kó lọ jẹ́jọ́, kó lọ sọ wípé iṣẹ́ kí iṣẹ́, bó jẹ́ Naomi ló ránṣẹ́ o, bó jẹ́ Ashley o, bó jẹ́ àpapọ̀ àwọn olórí o, ló rán níṣẹ́, iṣẹ́ kí iṣẹ́ tó lọ jẹ́ yẹn tó fẹ́ pa ọmọ fún kábíyèsí. Ah! Èèwọ̀. Nǹkan tójú ẹ̀ bá rí ni kó fara mọ́. Kábíyèsí, ẹ ṣé gan, Ọlọ́run á túbọ̀ ràn yín lọ́wọ́. Throne yín, kò sí ẹ̀mí búburú kan tó lè gbà lọ́wọ́ yín. Instead of that, wọ́n máa ṣubú dànù ni. Ọlọ́run máa dáná lé wọn lórí ẹnikẹ́ni tó bá ń wá ìpalára yín, tó ń wá ìpalára Naomi, tó ń wá ìpalára àwọn ọmọ ẹ̀, pàápàá jùlọ àwọn ìbẹta, àwọn ọmọ tí Naomi bí fún yín, ẹni tó bá ń wá ìpalára wọn. Lágbára ẹ̀jẹ̀ Jésù, iná á jó wọn, àrá sán wọn pa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Tẹ́ bá rí gbólóhùn méjì bí mẹ́ta, kẹ́ bá wa fi sínú comment section. Nítorí eléyìí gbẹnu tán. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye, láyọ̀.